Gbogbo ẹ̀yin olólùfẹ́ fíìmù Sambala, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí ìkànnì Mori Best Boss Lady TV. Tí wọ́n fẹ́ jí ní alákọ̀ọ́kọ́ tó fẹ́ kọ́kọ́ wo final saga fíìmù Sambala tí a mọ̀ sí Return of Sambala. Ẹ̀yin náà ni a ṣe fídíò yìí fún. Láìpẹ́ láì jìnnà, wọ́n ò gbé Return of Sambala jáde láti ọwọ́ Kenny George torí pé wọ́n ti yá ó kù kí wọ́n edit rẹ̀ kí wọ́n sì gbé jáde síta fún wa. Lákọ̀ọ́kọ́ náà, tí wọ́n fẹ́ tètè jẹ́ ní alákọ̀ọ́kọ́ tí kọ́kọ́ rí sinimá yìí, ẹ kọ́kọ́ click lórí subscribe button tó wà lábẹ́ fídíò yìí. Lẹ́yìn náà, kí ẹ wá bá wa sọ nípa ọjọ́ tí ó wù yín tí ẹ fẹ́ kí a gbé apá kejì fíìmù Sambala jáde síta fún yín sórí YouTube channel. Ẹ bá wa kọ ọjọ́ náà sí inú comment section tó wà lábẹ́ fídíò yìí. Kí ẹ sì má gbàgbé láti share fídíò yìí, kí ẹ tẹ like button. Lẹ́yìn náà, kí ẹ wá kọ òṣèré tí ẹ fẹ́ràn jùlọ nínú apá kejì fíìmù yìí àti òṣèré tí ẹ fẹ́ kí a fi sínú Return of Sambala tí a mọ̀ sí final saga fíìmù yìí. Ẹ bá wa kórúkọ wọn sínú comment section tó wà lábẹ́ fídíò yìí. Ẹ ṣeun gidi gan, ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa káàkiri àgbáyé. Láṣẹ Èdùmàrè, ojú tẹ fi ń wò wá, ojú náà kò máa ní fọ́. Bẹ́ẹ̀ etí tẹ fi ń gbọ́rọ̀ tí à ń sọ ní etí náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé láti share fídíò yìí, kí ẹ tẹ like button. Ẹ ṣé o.